Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ̀ ń wò mí pátá. Ah, ọ̀rọ̀ ńlá kan ni mo gbọ́ tó ṣẹlẹ̀ tí mo fẹ́ kí ẹ̀yin èèyàn wa, mo fẹ́ ká fi ṣàríkọ́gbọ́n. Ṣé ilé ayé tá a wà yìí, oníkálukú ló ní tiẹ̀ lára o. Kò sẹ́ni tí ò ní tiẹ̀ lára. Kó tó dá sí ọ̀rọ̀ lọ́rọ̀, rò ó dáadáa pé tó bá jẹ́wọ́ náà ní ń kọ́. Ọ̀rọ̀ Ìtẹ̀lẹ̀, Ibrahim Ìtẹ̀lẹ̀ lọ̀rọ̀ tí mo fẹ́ sọ, èyí tí àwọn blogger kan tí mo ní láǹfààní láti dárúkọ tí wọ́n dá sí ọ̀rọ̀ yẹn, tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ń tọwọ́ bọ ilé Ìtẹ̀lẹ̀, tí wọ́n lọ ń bọ̀ wọ́n ìyàwó ẹ̀, tí wọ́n lọ ń bè lọ́wọ́ wọn ìgbà wo kòkó bàbá aṣáṣùn. Ṣe rí ọ̀rọ̀ ọkọ àtobìnrin, ọ̀rọ̀ ọkọ àtìyàwó, hey, nílé ayé yìí, ẹ̀dá tó bá fẹ́ dá sí kẹ́nìyẹn ṣọ́ra dáadáa, torí wípé ọkùnrin ń gbìyànjú o. Tẹ́yìn náà bá wò dáadáa, ẹ wo arákùnrin tí à ń pè ní Ìtẹ̀lẹ̀ yìí nínú ẹjọ́ tó rò ẹ, àwọn kan sọ pé ó ń proof pé òun fẹ́ right ẹ, ó lè prove ẹ, torí tí èèyàn bá ṣe dáadáa, ara máa yá ẹni yẹn láti sọ̀rọ̀. Kó má wá dà ń pé ẹnu mi lẹ ti ń gbọ́. Ẹ jẹ́ ká gbọ́ voice tí Ìtẹ̀lẹ̀ àti nínú àwọn ìyàwó ẹ̀ tó fẹ́ tí wọ́n ń gbé ẹjọ́ ẹ̀ kiri tí ó sọ. Ẹ jẹ́ ká jọ gbọ́.
Hello madam, kí lẹ̀ ń rò tó bẹ́ẹ̀?
Àtẹ ọ̀nà ẹ̀ gbọ́, ìrònú ń pààyàn fa.
Bọ̀dá Àkànní, ẹ mà ṣe ibi tá a ti lè rójúlówó aṣọ ẹbí rà fún ìnáwó wa ni mò ń wá kiri.
Ṣẹ́yìn ò tí ì gbọ́ nípa Lafunky Clothings ni?
Ẹ̀ẹ́.
Ẹ nà ó. Oh yes. Lafunky Clothing. Gbogbo ẹni tó mọ iye aṣọ àsìkò àti soríire. Gbogbo alára tún tà táláyẹyẹ. Ẹ má dààmú kiri mọ́. Gbogbo aṣọ tẹ́ ẹ fẹ́ ti wà lọ́dọ̀ Lafunky Clothing. Ọ̀pọ̀ kú ọ̀yọ̀kú ló bá dé. Quality ni wọ́n sì ń tà. Láwọn aṣọ bíi senator material, sequence lace, HOH, voile lace, velvet lace, dry lace, cord lace, cotton lace, guinea brocade, Italian brocade, Ankara, aṣọ òkè, àdìrẹ, damask, àtíkù voile, Mali guinea, cotton and silk material, gèlè lóríṣiríṣi tó fi mọ́ turban, ìborí àwọn obìnrin. Gbogbo rẹ̀ ló wà ní Lafunky Clothing. Kódà eléyìí tẹ́ ẹ bá tún fẹ́ tí ò sí nílẹ̀, láàrin ọjọ́ péréte ó ti tẹ̀ yín lọ́wọ́, ó ti zẹ̀. Ẹ̀hẹ́n, Lafunky Clothing, ilé iṣẹ́ tó ṣe é gbẹ́kẹ̀lé tó bá di ká faṣọ sára. Ẹ kàn sí wọn lónìí ní Facebook page Lafunky Clothing, Instagram Lafunky Clothing, àbí kẹ́ ẹ pè wọ́n on telephone 09034119801, 09034119801. Lafunky Clothing, faṣọ sára kókùnrin ó jáde bí ọba, kóbìnrin ó jáde bí olórí.
Èló ni mò ń send sí lóṣooṣù? Inú mi dùn pé òun kírun, èmi náà dẹ̀ ń kírun. Èló ni mò ń send sí lóṣooṣù bí sabilillah?
Kò ń ṣèwọ̀n ta ìdájọ́ rẹ̀ bá.
Èló ni mò ń send sí lóṣooṣù? Èló?
Mo máa fún wa 60, 70, 70 ṣá.
70 lóṣooṣù. Okay. The last time tó wá bá mi sọ̀rọ̀, tó ní ẹni ìdòwò nǹkan kan, kí ni mo sọ fún ẹ pé ó ṣẹlẹ̀ sí mi tí mi fi tí send owó sí ẹ?
Òun ní issue àbí?
Ah ah. Kí ni mo ní ṣẹlẹ̀ tó tún ṣe message mi tó ń béèrè pé báwo ni health mi?
Ẹ nà ó ní ó nò nínú message tí àwọn fún ẹ fọmọ ọ lé ọmọ.
A ní nígbà tèmi pè ẹ́, nígbà tèmi pè ẹ́ ni mò ń sọ.
Ibrahim, ní sùúrù.
Okay.
A ní láti ájì.
Okay.
Nígbà tí
Òun náà lẹ ti gbọ́ yẹn o. Ẹ wá wò ó, lórílẹ̀‐èdè tá a wà yìí, kọkùnrin kan kó wá sọ pé òun fún obìnrin ní ₦70,000 ẹ owó oúnjẹ, ṣé kò ẹ̀kẹ́ dúpẹ́ lọ́wọ́ irú ọkùnrin bẹ́ẹ̀? Ṣé kò ẹ̀kẹ́ yin irú ọkùnrin bẹ́ẹ̀? Ṣó yẹ kò yẹ kẹ́ ṣàdúrà fún irú ọkùnrin bẹ́ẹ̀? Àìmọye obìnrin ló wà ń ta tí wọn ò ní opportunity láti gba ₦5,000 lọ́wọ́ ọkùnrin lóṣù. Àwọn obìnrin kan wà, ní àárọ̀ kùtùkùtù wọ́n ti jí lọ Mile 12, wọ́n ti lọ ra ta. Àwọn obìnrin kan wà, pure water ló ń tà láti bọ́ ọmọ, kò dé ṣe pé wọ́n sì ń lé ọkọ. Rú àwọn obìnrin yẹn, táwa ni kò fẹjọ́ sùn? Ẹ̀yin wá ní opportunity, ẹ ní ọkọ ó ń ṣe déédéé, ó ń fún yín lówó, bó ṣe pé tó yìn ò bá tẹ̀ tó yín, àdúrà ló ẹ̀kẹ́ fi